Tó mọ́ bẹ, òun sì ní ọba tí ń bẹ lópin ìgbà táwa náà ń bẹ ní òní. Abẹ́ arọ̀ kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìgbìndà al-qiyamah. Èyí tí a ó fi rán wa ní etí ní òní, òun náà ni ọ̀pọ̀lọpọ̀ ọpẹ́, ọpẹ́ fún Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga ní oore tó ṣe láìmọye. Inú rẹ̀ náà ni ìgbò tí a dì tó kọjá tá a dì nírọ̀rùn, bó tilẹ̀ pé ní àwọn ibì kọ̀ọ̀kan agbọ́nmi sí omi òtó, jàgídíjàgan kọ̀ọ̀kan ó wáyé. Ọ̀pọ̀lọpọ̀ ń tàn wí ni pé ní Ọlọ́run ọba ó ṣe nírọ̀rùn fún gbogbo wa, à ń bẹ̀, à ń rọ̀ kí wọ́n ṣàìsí àlékún ìrọ̀rùn náà fún gbogbo wa, àmín. Ọlọ́run ọba ó yin Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní Al-Qur'an mímọ́. Ó ní Muhammadu Rasulullah, wọ ànábì Ọlọ́run, wọ ni òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alaihi wasallam, àtàwọn tí wọ́n wà pẹ̀lú rẹ̀, ẹ lé koko lórí àwọn kèfèrí. Torí kíni? Torí pé náà kèfèrí náà lé koko lórí yín. Tí ìbá ṣe bẹ́ẹ̀, mùsùlùmí ẹni tó rọ̀ ni, ẹni tí ń wá rọrùn fúnra rẹ̀ àtàwọn ọmọ ìyá rẹ̀ àti gbogbo ẹni tó bá wà ní tòsí rẹ̀. Ìjọ mùsùlùmí, ìjọ dáadáa ni, ìjọ oore ni, ìjọ àpọ́nlé ni, ìjọ ọ̀fẹ́ àti ìdùnnú. Eléyìí ló fà á tó ẹgbẹ́ ní tí mùsùlùmí bá ń sọ̀rọ̀ sí gbogbo èèyàn, yóò sọ tó dáa lẹ́nu. Ó ṣe mùsùlùmí o, kìí ṣe mùsùlùmí, ó mọ Ọlọ́run kò mọ Ọlọ́run, gbólóhùn tí ó jáde kó jẹ́ gbólóhùn tó dáa. Wa qulu linnasi husna, gbogbo ọmọ Ádámà pátápátá lọ gbọ́dọ̀ pọ́nlé, ó sọ̀rọ̀ tó dáa sí i. Lẹ́yìn náà, mùsùlùmí kìí ṣe gbéraga lórí ọmọ Ádámà. Wala tusayyir khaddaka linnas, má ṣe gbéraga, kó máa wú, kó máa dàgbà, kó máa wọ̀n wọ́n èèyàn bẹ́ẹ̀ ní pé lẹ́rú ni wọ́n. Má gbé ẹ̀kẹ́ rẹ kó gbé tóbi, kó gbé ga, kójú owó, kó máa wọ̀n wọ́n èèyàn níwòkúwò. Ọlọ́run lòdì sí i. Kìí sì ṣe mùsùlùmí nìkan. Wala tusayyir khaddaka linnas, gbogbo ọmọ Ádámà pátápátá lọ gbọ́dọ̀ rẹ̀ ra rẹ̀ lẹ̀ fún. Ẹni ó bá wá mú gbígbóná fún ọ tó jẹ́ mùsùlùmí, ìwọ náà ní mú tútù fún ọ, gbígbóná fún náà. Ẹni ashiddaw alal kufar ruhama'u bainahum, wọ́n láàánú láàrin ara wọn. Mùsùlùmí gbọ́dọ̀ láàánú láàrin mùsùlùmí àti mùsùlùmí. A gbọ́dọ̀ dúró ti mùsùlùmí ẹgbẹ́ wa, a gbọ́dọ̀ ràn lọ́wọ́, a gbọ́dọ̀ ṣàdúrà fún, a gbọ́dọ̀ kí lẹ́yìn, a gbọ́dọ̀ dúró tì. Ó ní túmọ̀ ruhama'u bainahum, láàrin ara wọn, ìkẹ́, ìfẹ́, àgbéga, àdúrótì, àkílẹ́yìn. Eléyìí kéré níjọ wa lónìí. Ó jẹ́ pé ní ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tí wọ́n lágbọ̀ọ́yé ẹ̀sìn, wọ́n ń lo ń ta tọ́lọ́hun wí nínú àyà yìí, ìpè ní wọ́n ń kẹ́ ara wọn, wọ́n nífẹ̀ẹ́ ara wọn, wọ́n ń gbéra wọn ga, wọ́n sì nífẹ̀ẹ́, wọ́n sì ń dúró tira wọn, wọ́n sì ń ran ara wọn lọ́wọ́. Ọlọ́run wa ni wọ́n tún tẹ̀lé ìlànà Ọlọ́run ọba àti ntọ́lọ́run yọ́nú sí, wọ́n sì ń wá yọ́nú Ọlọ́run ọba àti oríire Ọlọ́run ọba. Ọlọ́run wa ní àpẹẹrẹ wọn, àmì wọn, ó máa rí níwájú wọn, ó máa rí àpẹẹrẹ àti àmì nípa ìrun tí wọ́n ń kí oní sùjúd. Ọlọ́run wa ní bí wọ́n ṣe rí nù nínú Al-Qur'ani mímọ́, bákan náà ní rí nù Àtọ́rá, tíra tí wọ́n fún Ànábì Musa, bákan náà bí wọ́n ṣe rí nù ní tíra tí wọ́n fún Ànábì Isa alayhi salatu wassalam. Ẹ̀yin mùsùlùmí, ó yẹ ká nífẹ̀ẹ́ ara wa, ó yẹ ká dúró ti ara wa, ó yẹ ká ran ara wa lọ́wọ́, pàápàá jùlọ lásìkò táwọn tí wọn kì í ṣe tiwa tí wọ́n ń dúró tira wọn. À ń tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ọpẹ́ fún Ọlọ́run ọba fún tó ṣe fún wa nígbò tó kọjá. Àdéhùn Ọlọ́run ọba ní pé ní tẹ́ bá ran Ọlọ́run ọba lọ́wọ́, Ọlọ́run ọba yóò ràn yín lọ́wọ́. Ẹ ní tẹ́lẹ̀ sí fọlọ́run ọba ní pé ní kẹ́ ṣe tẹ̀sìn tọ́lọ́run ọba lọ. Ọlọ́run wa ní tá a bá wá ràn yín lọ́wọ́, kò sẹ́ni tó lè díwọ́ ìrànlọ́wọ́ náà. Tọ́lọ́run bá ní kò ní ràn á lọ, kò sẹ́ni tó lè ràn á lọ, kò sẹ́ni tó lè ràn á lọ lẹ́yìn Ọlọ́run ọba. Ọlọ́run wa ní ẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run ọba, wa ala Allahi falyatawakkalil mu'minun. Gbogbo àwọn tí wọ́n nígbàgbọ́ òdodo kí wọ́n gbẹ́kẹ̀lé Ọlọ́run ọba, ìgbẹ́kẹ̀lé tó kún tó pé. Àwọn àrò gbogbo mùsùlùmí pé ní a kú oríire ìgbò tó kọjá.
Torí àìsí jẹ́gbọ̀n àti rògbòdìyàn àtàǹpẹ̀rẹ̀ ẹni ó mọ níwọ̀nba. Ìgbò wa tí ì tán pátá, kò tí ì tán, ó sì kún lẹ́lẹ̀. Ìgbò tá a tún dì níjọ́ kẹsàn tí ń bọ̀ yìí, a gbọ́dọ̀ sọ pé láti parí ìgbò dídì, ó yẹ ká jáde ká lọ rèé dìbò fún àwọn tó yẹ àtàwọn tí wọ́n tọ́, àwọn kánsílọ̀ wa, àwọn chairman local government àtàwọn olórí wa, àwọn tá à ń pè ní gómìnà wa, gbogbo wọn la gbọ́dọ̀ yẹn ní ire, ẹni dáadáa. Tá a bá wo òfin wa, òfin wa gba gómìnà láàyè láti ṣe gbogbo tó bá wù tí ò sẹ́ni tí ó bi léèrè. Kódà bó bá kó gbogbo owó jẹ tán, àní bi léèrè ń bò bá sọ̀kalẹ̀ tán, yóò lọ́dún 4 tí ń jalè tí ò sí tí ó bi léèrè. Òfin wa gbà láàyè gbà. Nítorí náà kọ́ ẹ wọ́n jẹ́ àyàn wọn olè sípò, ẹ jẹ́ àyàn wọn ẹni ire, àwọn tí wọ́n sì dáadáa. Ẹ̀yin mùsùlùmí, ẹ dá mọ̀ yìí pé ní gbogbo ń tà ń bá ń ṣe lọ́lọ́wọ́ bí alẹ́ rè, inú rẹ̀ náà ni ìbò tá a parí dì. Ó yẹ ká nífẹ̀ẹ́ ara wa, ó yẹ ká dúró tira wa, ó yẹ ká mọ ń tiwa ń tiwa. Ẹni tí ń bá ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run bò ní filẹ̀ lẹ̀. Ó yẹ ká ṣọ̀kan. Tá a bá ilé ṣọ̀kan, kò sẹ́ni tí ó darí wa. Tá a bá ilé pín wẹ́lẹ́wẹ́lẹ́, ìyà tá a jẹ́ ó pọ̀ ń bì, ó sì túkù tí ń tún bọ̀. À ń bẹ Ọlọ́run Ọba kó má ṣẹ́ni kọ̀ọ̀kan wa lẹ́ni ìyà. À ń bẹ Ọlọ́run Ọba kó fọkàn wa balẹ̀, àwọn ará ilé wa kó fọkàn wa balẹ̀, olórílẹ̀ wa Nàìjíríà kó fọkàn wa balẹ̀, àwọn mùsùlùmí mi tí wọ́n wà ń bòmí náà kọ́lọ̀ wa kó fọkàn wa balẹ̀, kó wá ṣe ètò tí ń bọ̀ yìí, ìdìbò tí ń bọ̀ yìí, kọ́lọ̀ wa rọ̀ fún wa. Bó ṣe bẹ̀rẹ̀ rírọ̀ rẹ̀ fún wa níbẹ̀rẹ̀ rẹ̀, ó dé parí ìbò tá a fẹ́ di, kọ́lọ̀ mọ́sá ìṣe bẹ́ẹ̀ fún gbogbo wa. Àmín.